Mo kí yín, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí, ẹ̀yin ògo wẹrẹ wa, ẹ̀yin ìyá àti ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí ẹ̀kọ́ èdè abínibí Yorùbá. Mo ní ẹ ó máa gbádùn wa lórí ètò yìí bí a ṣe ń fi òye ilé ayé yé àwọn ọmọ wa nípa ẹ̀kọ́ èdè abínibí Yorùbá. Orúkọ tèmi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Awólérè. Lónìí, ohun tí a ó máa yẹ̀wò ni orísun omi, àwọn orísun omi tá a ní ní àwùjọ wa. You are welcome to this special edition on Yoruba language lessons. We have been looking at things that are peculiar to our society in Yoruba land. Today, we shall be examining sources of water. My name is Dr. Oyedokun Awolere. Thanks for following.
Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Àní kékeré jòjò ló máa tọ́ tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Àní kékeré jòjò ló ayọ̀ wọlé mi o. Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Omi òjò.
Omi òjò.
Omi òjò.
Omi òjò.
Omi òjò is known as rain water.
Omi òjò is known as rainwater.
Omi ẹ̀rọ.
Omi ẹ̀rọ.
Omi ẹ̀rọ which Which is known as tap water.
Omi ẹ̀rọ. Which is known as tap water.
Omi odò.
Omi odò.
Omi odò.
Omi odò.
Omi odò is known as stream water.
Omi odò is known as stream water.
Omi kànga.
Omi kànga.
Àti kàngadẹ̀rọ.
Àti kàngadẹ̀rọ.
Omi kànga àti kàngadẹ̀rọ.
Omi kànga àti kàngadẹ̀rọ.
Omi kànga àti kàngadẹ̀rọ is called well and borehole water. Omi inú àpáta.
Omi inú àpáta.
Omi inú àpáta.
Omi inú àpáta.
Omi inú àpáta is known as spring water.
Àríbótó ríbótó mo gbá mọ́jọ́ ẹ̀. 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 Ta ni lè bí kó má gbẹjọ́? Ta ni lè bí kó má dunnú o?
Nílùú Èkó tí a wà yìí, àwọn odò ńláńlá méjì kan wà tó jẹ́ yí pé alagbalúgbú omi òkun ni wọ́n, àbàtàbútú ni omi wọn. Àwọn odò méjèèjì náà ni omi òkun àti omi ọ̀sà. Here in Lagos in Nigeria, we have two great rivers which have lots and lots of water, plenty of water. They are the lagoon and the Atlantic Ocean. Àwọn omi tí à ń mu nìwọ̀nyí.
Omi òjò tó bá mọ́ gaara, clean rain water. Omi ẹ̀rọ, omi ẹ̀rọ no, which is known as tap water. Omi kàngádẹ̀rọ, which is called borehole water. Omi kànga, which is called well water. Omi inú àpáta, omi inú àpáta, which is called spring water. Omi òjò àti omi tó ń ṣàn jáde láti inú àpáta jẹ́ àwọn orísun omi méjì tó dára fún mímu bí ènìyàn kò bá ṣe nǹkan ìdọ̀tí sínú wọn. Rain and spring sources of water are two most drinkable if they are well preserved. My name is Dr. Oyedokun Awolere. Thanks for following.